Jẹ́ ibi ìsádi fún àwọn ará Ẹ̀gbá lásìkò ogun ní ìgbà ìwáṣẹ̀. Ó máa ń dáàbò bò wọ́n tí ogun kò fi ń kó wọn nítorí ó jẹ́ ibi tí wọ́n máa ń fi ara pamọ́ sí. Ìgbàgbọ́ àwọn baba ńlá wa ni wípé òkè yìí ní agbára tí a sì gbàgbọ́ nínú rẹ̀ títí di òní. Òkè Olúmọ jẹ́ àgbà ìyanu òkè gíga tí ó ní àfonífojì àti ìṣẹ̀dá àpáta tí ó jẹ́ àrà mérìírí. Òkè Olúmọ jẹ́ ojúbọ fún àwọn ará Ẹ̀gbá tí wọ́n á sì máa tibẹ̀ bu ọlá fún àwọn baba ńlá àti òrìṣà wọn níbẹ̀. Òkè yìí jẹ́ ohun ìní àjogúnbá tí wọ́n sì ń tọ́jú rẹ̀ láti ìran dé ìran. Òkè Olúmọ jẹ́ ọ̀kan lára àwọn ibi àbẹ̀wò fún àwọn arìnrìn-àjò tí ó gbajúmọ̀ jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ogun bá dé fún àwọn ará Ẹ̀gbá nígbà náà lọ́hùn-ún, inú òkè yìí ni wọ́n máa ń fi ara pamọ́ sí, tí òkè téńté rẹ̀ sì máa ń fún wọn ní òye gbogbo ìgbésẹ̀ àwọn tí ó ń kógun bọ̀ wá bá wọn. Èyí máa ń mú kí wọ́n lè kojú ogun tí wọ́n sì máa ń borí lọ́pọ̀ ìgbà. Ìgbàgbọ́ wọn ni wípé Olú ni ó mọ odi ìṣẹ́gun yí àwọn Ẹ̀gbá ká nígbà náà, tí wọ́n sì fi ń pe òkè náà ní Olúmọ.